Òkòrò nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ lágbọ̀wọ́. Ọmọ Ìjẹ̀bú àtàrẹ̀ ọmọ àdúgbò ọmọ àdúgbò pàdé ìyẹn jẹ́. Mo ní bí mo bá torí àwọn bàbá mi gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Mo kọ́ máa gbọ́ ìwòye. Ọmọ òun fún àbí ìyẹ́gbà. Àdàbà mi ìyẹ́rẹ́tẹ́ rẹ́tẹ́. Àdàbà mi tó ṣe bàbá yín lóore níjọ́ ọjọ́ sí nílé bàbá ẹ̀yìn. Òpin ọmọ ọmọ ẹnu mi. Wọ́n lọ́mọdé wòyò níkú, àgbà wòyò nírùn. Kárí ẹ̀ láyé, máa dàgbà òjòkòjò. Òní lọ́jọ́ bí ìrìn òjàre. Adára lẹ́wà ọkùnrin. Ọkùnrin takuntakun títí sí àkín. Ọ̀sẹ̀ máa dúpẹ́. Ìgbà rẹ̀ sì dùn jọ ọjọ́ wọ̀nyí. Yéè! Bùkọ́lá Adéọjọ́! Ọmọ Èkìtì kẹ́kẹ́ olókè méjì ìtàkùn lórí ara wọn. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ òkè lápapọ̀ wọ̀lú ayé gbé. Nílé àwọn bàbá rẹ̀, ọmọ pàtàkì sábẹ́ wù jẹ. Kẹsẹ̀ wẹ́ fi sá, kẹsẹ̀ wẹ́ fi sá wọ̀wọ́. Olùkọ́ bàbá kàlábà ti lẹ́yìn lójúde bàbá rẹ̀. Àwọn mi kan ṣoṣo, ọmọ lójú òní, ọmọ kan tó sòrò. Bí wọ́n ti gòkè àwọn bàbá rẹ̀ ni. Ọgọ́rin ló pé o, ọgọ́rin ló pé, ọgọ́rin ló pé o, ọgọ́rin ló pé, Olúṣọlá pọ́gọ́rin láyé, ọgọ́rin ló pé. Ọgọ́rin ló pé o, ọgọ́rin ló pé. Ọmọ Olúṣọlá tó sàmì o. Olúṣọlá pọ́gọ́rin láyé, ọgọ́rin ló pé. Ọgọ́rin láyé Olúṣọlá tó sàmì ni mo ń pè rí lọ́wọ́. Ọmọ Ìjẹ̀bú àlàrẹ̀ ọmọ ọdún wáyé. Ọmọ òdòdó àdókì ni ń fẹ̀fẹ̀ rájọ́ lọ́wọ́. Olórí rẹ̀, arẹwà lọ́kùnrin bàbá wa ni. Lọ́rọ̀ wá wá o, òun ló rán wa wá. Lọ́rọ̀ wá wá o, òun ló rán wa wá. Àwọn ọkùnrin olóríire ni wọ́n yan wọ́n yọjú. Àwọn ló rán wa wá. Olúṣọlá Olúkáyọ̀dé bàbá mi. Ó jẹ́ rántí àyànfẹ́ èèyàn. Ó jẹ́ rántí àyà rẹ̀ olóríire. Lọ́rẹ́ tí lọ sí ọ̀run rẹ̀. Ẹni bá máa wọ yé bá mi dàrọ̀ wọ́rọ́. Èèyàn kọ́kọ́ máa lùkọ́. Olúṣọlá kọ́kọ́ dàrọ̀ wọ́. Ẹni bá mọ̀ lẹ́kẹ̀lẹ́ yé kọ́kọ́ dàrọ̀ kẹfún. Àbí àmọ́tọ́ láyà wà kó ní ìfẹ́. Ọjọ́ ìrìnàjò, wọ́n lójú àlá. Olúṣọlá Olúkáyọ̀dé.